Ṣẹlẹ̀ EFCC to arraign Miyetti Allah's president Bello Bodejo over alleged $2.53 million terrorism financing money laundering charges. The Economic and Financial Crimes Commission, EFCC, has filed a 12-count charge against the president of Miyetti Allah Kautal Hore, Bello Abdullahi Bodejo, over alleged terrorism financing and money laundering involving approximately $2.53 million. That's a lot of money. Tá bá wá sọ fún yín wípé àwọn northerner ti bayé Nàìjíríà jẹ́, àwọn ni wọ́n mú Nàìjíríà tó mú gbogbo owó tí wọ́n ń parọ́ nǹkan tí ò sí, tí wọ́n mú tó ń ná tó ń pín láàrin ara wọn. Àwọn náà ni wọ́n ń sin terrorism tó ń finance ẹ̀. Àwọn northerner náà ni wọ́n gbé jihadist wọlé. So far so good. Gbogbo ogun tó dojúkọ Nàìjíríà, tó ń ja Nàìjíríà, tí gbogbo wa ń yàtà lénìí, kò sí kankan tí any president tó kọ̀ sí o. Ẹ jẹ́ kó rí wájọ pé o, ẹ jẹ́ káwọn ọmọ káàárọ̀ oòjíire Yorùbá original jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe o. Ṣé President Tinubu òun ló cause, òun ló finance terrorism? Ṣé àwọn ló cause terrorist tó ń finance terrorism? Ṣé President Bola Ahmed Tinubu àti other president, ṣé àwọn ni wọ́n finance terrorism àbí northerner? Ṣé àwọn former head of state àti èyí tó wà bẹ́ẹ̀ sìn, ṣé àwọn ni wọ́n bà economic Nàìjíríà jẹ́ nípa kíkó owó Nàìjíríà fi ṣe nǹkan tó wù wọ́n, kán máa parọ́ pé this one ó ní problem? Tó bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní NNPC, ìwọ náà wò báwo ni country ṣe fẹ́ lórí tó ṣe fẹ́ nídìí. Ṣe bẹ́ẹ̀ ní epo òun náà fi ń òun ní owó epo náà fi move Nàìjíríà forward. Gbogbo owó epo láti ọ̀dọ̀ NNPC àti gbogbo orúkọ tó bá pera wọn, ṣe bẹ́ẹ̀ rí bọ́n ṣe ń kó jẹ trillions of naira deni eléni. Northerner wọn ò gbà kí wọ́n kán ṣe kí ni kán probe Kyari lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Trillions of naira, wọ́n sit on it, wọ́n jókòó lè pamọ́ bẹ́ẹ̀. The same northerner tó ń kógun já Nàìjíríà, àwọn náà gbé jihadist wọlé, àwọn náà finance terrorism economically, àwọn náà drain Nàìjíríà. Àwọn náà ni wọ́n ń pariwo fún gbogbo wa lójoojúmọ́, Nigeria is bad. Every other state tí ò bá ti listen sí wọn, kó ka protocol wọn láti fi rule ìjọba. Ẹ ti mọ bó ṣe ń ṣe bọ̀, kó o lè mọ̀ wípé òtítọ́ là ń sọ fún ẹ, kò sí àní-àní ń bẹ̀. Má gbé ọ̀rọ̀ yìí parí. Àwa Yorùbá la ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọ̀dọ̀ wa ló kàngùn sí. Ẹ jẹ́ kó rí gbogbo wa ká lórí pípé. Tó bá ní àwọn nǹkan tí Tinubu ń ṣe tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká kàn sí àwọn tó súnmọ́ wọn, ká máa jẹ́ mọ́ wọn létí wípé bàbá nǹkan ta fẹ́ lélẹ̀. Kò ń ṣe wípé ká máa pẹ̀lú àwọn ọ̀bọ jáwúra, àwọn nọ́dánà, àwọn náà kógun ja Nàìjíríà. Bí Yíbo bá wá ń fapá jọrí wípé wọn ò gbà kí àwọn ọmọ wọn káwọn náà kó jẹ president wọn, àwọn àti nọ́dánà tó bá ń bínú, ṣó yẹ kẹ́yìn Yorùbá kẹ́ tó máa support wọn? Ẹ jẹ́ kọ́rọ̀ jọ yé wa, ṣùgbọ́n kọ́rọ̀ mi lè yẹ, tẹ̀lé mi wá wo fídíò yìí.
The whole governors in the north, na original thunder and I go fire all of you. Heartless governors. You people are the sponsor of the insecurity in northern part in Nigeria. You people are so heartless.
The North is the problem of Nigeria. Mu 'yan bara ne. We are beggars. A lot of us in northern Nigeria were upset yesterday. Why would you say it? Amma jama'a, look back and look at what is happening in northern Nigeria. We have the worst level of education anybody can have ever seen. I don't think anywhere in the world we have this kind of education. Boko that takes people away from poverty, that liberates people, that give people a level playing ground a duniya gaba daya. We have the worst. And muna da wani babban problem called almajiranci that is crippling our economy from the roots. Why have we not abolished it? Oh no, it's good for the, it helps people learn the religion. Fantastic. There's no lie. However, can you categorically tell me it has done
Oh, tí Southerners tó bá lè sọ̀rọ̀, àwọn ọmọ tọkọ̀ tí wọ́n fún l'education lánàá, bàbá Awólọ́wọ̀ ti sọ létà, Awólọ́wọ̀ ti ní tó bá tó àsìkò àti ṣu fura ṣe kí ni alànùkẹ́ ń. Àwọn ọmọ tọkọ̀ tí wọ́n fún l'education, tí bàbá Tinubu lọ tán fa àwọn ní free education bíi ti àwa South nígbà àwọn náà tí wọ́n yarí, tí àwọn northern leaders and elders tó jẹ́ wípé every 4 4 years iná máa rántí pé wọ́n ní masses, wọ́n láwọn youth tó bá ti fẹ́ dìbò, wọn ò ní any plan fún wọn. Wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo Nàìjíríà kó rí bí bẹ́ẹ̀ yẹn. The only plan ẹyọ kan àbí méjì tí wọ́n ní fún àwọn youth wọn ní northern part of Nigeria, almajiri.
Àti kí tún ni terrorism. Ẹ̀bọ̀n rí wọn tán marry wọn off, wọn náà wọ́n ṣe, wọ́n lè marry about 300 off àwọn ọmọbìnrin yẹn. Àwọn wo náà marry wọn off fún? Àwọn terrorist brothers. Nígbà tán bá ti pa ìyá wọn, tó pa ìyàwó wọn, tó pa ọkọ, tó pa everybody tán, lẹ́bí tán lára tí ò sí kankan, wọ́n á kàn dé ṣe mass wedding fún wọn. Ó yẹ kó sì lọ, wọ́n á ra mattress, wọ́n á ra bucket, kó ṣáà máa lọ ibi ẹ bá rí ẹrú ra yín mọ́. Ṣé irú ìgbésí ayé tí ìwà tèmi wá lẹ̀ Yorùbá, ó ti mọ̀ ipọ́ ọmọ aládé ni wá pọ́nbélé, kì í ṣe ayé tí Ọlọ́run fún wa lélẹ̀, àwọn òdẹ̀ ní gbà á. Ìdí nìyẹn tí ìwà tèmi ṣe ní láti lo ọpọlọ wa, ká má ṣe àbòsí jù, ká má dẹ̀ ṣọ̀tẹ̀ jù, kómi má bàa tẹ̀yìn wọ̀gbé wa lẹ́nu. Ṣùgbọ́n nǹkan tí àwọn ọmọ northern youth wọn tán sọ, wọ́n ní àwọn ni problem Nàìjíríà. Nígbà tí northern youth bọ́ síta tó ń sọ fún ìwọ àti èmi wípé the only set of people tó báyé Nàìjíríà jẹ́, tó ń kógun ja Nàìjíríà, are from the northerner, are the northerner, sorry, they are the northern leaders and elders. Wọn kò sí gbogbo bí nǹkan ṣe bàjẹ́ tán jókòó wípé ọ̀nà àbáyọ ẹnu ń kù wọ́n, àṣírí wọn ti tú, ẹjẹ́ àtúnjókòó jókòó, ẹjẹ́ stop madness yìí. No, wọ́n sì ń fi ìyà yẹn, wọ́n fi ń ṣayọ̀. Wọ́n á tún re-strategize. Tọ́nà kan bá ti bàjẹ́, wọ́n á tún lọ re-strategize another means míì tó jẹ́ sí wípé these people, they have nothing to offer. Ó kàn rò wípé wọ́n dress bí àwọn èèyàn, wọ́n ń gbé láàrin ìlú. No, ẹranko tó gbé ní inú igbó better wọn. Ah, ṣèbẹ́dìyẹ ń bá wa èèyàn gbé, ṣèbẹ́ ewúrẹ́ ń bá wa gbé, ṣèbẹ́ ajá ń bá wa gbé. Ṣọ́ọ̀tì ẹ̀ fi ìwà jọ àwọn nǹkan tí mo kà kalẹ̀? No, now they have nothing to offer us. Stop fooling yourself. Tá a bá sọ wípé northerner ẹni ègbé ni wọ́n, má máa sọ wípé kó máa ṣe bẹ́ẹ̀ ni, kó máa ṣe ràndàn, kó máa ní ìjọba Tinubu ló ń gbógun tì. Ṣé gbogbo ọmọ northerner tó ti jẹ́ head of state, èrè wo ni àwa south ta jẹ́ ń bẹ̀? Èrè wo làwa Yorùbá jẹ́ ń bẹ̀? Bàbá Tinubu, ẹ̀yin náà ẹ̀gbọ́n mọ́ tinú yín. Àsìkò tẹ́ wà ń bẹ̀ yìí, ìyà yìí pọ̀ fáwọn ọmọ Yorùbá, ó yìí tiwa back to back nítorí ẹ jẹ́ Yorùbá president, àti wípé bẹ́ẹ̀ ṣe ń bá àwọn northerner kó, you are surely doing the right thing. Ṣùgbọ́n ẹ má kò jẹ́ pé ìyà nìkan lẹ máa ṣẹ́ṣó fún wa. Ẹ ṣe nǹkan tó yẹ ká ṣe sí south, South West. Ẹ ń wò ó wípé tẹ bá ṣe anything sí South West, àwọn other Nàìjíríà bíi South South, South East, northern, àwọn sọ wípé ṣe ń ṣe nǹkan sí ilẹ̀ Yorùbá torí ẹjọ́ ọmọ Yorùbá. Irọ́ ni. Ìgbà tí Buhari wà ń bẹ̀, ó ẹ wo gbogbo owó Nàìjíríà tó yẹ kó fi build Nàìjíríà, tó fi build railway line, tó fi build ẹ̀ lọ sí Niger, gbogbo nǹkan ló kó lọ sí Niger, lọ fi build Niger torí ó tán mọ́ bẹ̀. Ìgbà tí Jonathan wà bẹ̀, ṣé kò ṣe sáwọn ìlú ẹ̀? Bàbá Tinubu, ẹ má jẹ́ kó dórí tiyín kó yàtọ̀. Ẹ gbọ́ nǹkan tá à ń bá yín sọ. Ẹ má jẹ́ kó jẹ́ ìbò, ìbò, ìbò nìkan, vote, vote nìkan lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. Ẹ gbé nǹkan wá sílẹ̀ Yorùbá táwọn ọmọ Yorùbá náà fi yangàn wípé yes, at least leader wa náà ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Kò kàn ṣe ìyàtọ̀ kan fi ń jẹ wá nìkan. Wọ́n ń gbọ́ nǹkan tá a fẹ́, nǹkan tá a dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ ṣe fún wa, and we are appreciating him. Bàbá Tinubu, do something. Inú bí àwọn ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí bàbá kó sí key post pátápátá, wọn kọ̀kọ́ yín síbẹ̀. Àmọ́ pé gbẹ̀jà àṣírí ti tú, ó tà á fún yín ni in dọ́là ni. Ẹ̀yin ẹ má wàá ro ti owó tẹ́ ti fi rà á. Ẹ ṣáà ti make owó yẹn padà. Ẹ ṣàánú, ẹ ṣiṣẹ́, ẹ má bójú bàbá Tinubu jẹ́. Àìṣe nǹkan kan sílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí Yorùbá máa bínú sí bàbá Tinubu jù bẹ́ẹ̀ lọ. Tó wọn ọ̀rẹ́ jẹ́ wọn rómìnira, ẹ̀yin náà àrí nǹkan kan àgbọ́pà látọ̀dọ̀ yín. Ẹ kàn wá ń bẹ̀ ṣáá ni. Mò ń sọ fún yín, láìpẹ́ láìjìnà a máa bẹ̀rẹ̀ sí ní gbórúkọ yín, píkṣọ yín, gbogbo family yín, a máa gbé jáde o. Kò ń ṣe ká wá bẹ̀rẹ̀ pẹ̀lú yín kẹ́ máa ní wọ́n hàn yín lè mọ̀ ẹ. Èèyàn tó bá parọ́ mọ́ yín, ẹ kàn lè wà lórí àwọn key post yẹn, kẹ́kàn wà sábẹ̀, kẹ́kàn máa fi gbádùn, kẹ́kàn máa ṣe ilé ayé tiyín àtàwọn immediate family yín and friends yín nìkan. Nǹkan ta torí yín, torí ẹ̀ lọ yín lọ síbẹ̀ kọ́ nìyẹn. Kò dẹ́ ṣe torí ẹ̀ family and friends yín nìkan ní bàbá Tinubu ṣe fi yín síbẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ fi yín síbẹ̀ ipe kẹ́yìn náà ojú wọn ò tẹ́yìn, ká ẹ lè tẹ́yìn ṣe. Ṣùgbọ́n ẹ ti bẹ̀yìn jẹ́, ẹ wúlò, ẹ wúlò, ẹ ní wúlò kankan. A dẹ̀ máa bójú yín jẹ́ láìpẹ́ láì jìnnà. Ó ti ń get started nìyẹn. Ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ẹ tẹ̀lé mi kẹ́ wá gbọ́ fídíò yìí.
My name is Dr. Nelson Omenugha. Max, thank you so much for that insightful and thought-provoking presentation. Even though you kept us hanging, you haven't quite straightforward with answering the question of whether we can claim the same rights as those from Lagos. Because I know that Nigeria is one of the member states in ECOWAS, and in ECOWAS we have the absolute right for movement of human beings and businesses. You can do business across the ECOWAS without any restriction. So my question is direct. In your view, do you think Ndi Igbo should enjoy equal opportunities as those from Lagos State? Thank you.
He said, do I think that Igbos have the right to claim equal rights in Lagos? At least you know me a little bit. I'm a blunt person, and I'm going to be blunt right now. I am from Imo State.
I don't care whatever ECOWAS said. I'm just being realistic. In every entity, there are landowners. And how this thing works, whether in America, whether in Israel, whether in India, ebe onye bi ka ọ na-awashi. Abụ nwa afọ Owerri. You can't come from Lagos State and you come to Owerri and you want to be dragging rights with me. E no go work now. E no go work now. The only thing I will have to guarantee you is the freedom to do your business, the freedom to work, the freedom to live the way to live according to our customs and traditions. The day you begin to question us, we go pursue you life. That is how it is. I also believe that we as Igbos, if we go to Lagos, they have been liberal with us enough. They allow us to contest elections and win. Also, Oshodi Isolo, for the past three consecutive election seasons, federal constituency, Igbos have been winning it, including the one that is there now. I just called out how many chairmen of markets now, over 10 since 1970 to now, that were in Igbos. That's enough. They give us freedom to do business. Interfering in their politics, I don't accept it. I don't support it. And I'm also saying clearly right here now that we don't have rights to claim equal rights with them. The only thing we have to do is to enjoy the privileges that they have given us. That's enough. Thank you.
Thank you.
My name is Dr. Ebuka Onyekwelu. I agree with you on clear facts. I think you are confusing indigenship with citizenship. So to that extent, you are wrong. I know that maybe culturally, maybe someone cannot come to Awka and begin to lay certain claims because it embarrasses the sensitivities of maybe the indigenes. Like I'm an Nnewi man, so it might be wrong to come to Awka and begin to lay certain claims because that might amount to being insensitive to the sensibilities of the indigenes. But that in itself is not against my right as a citizen. If I want to contest for maybe Awka 1 constituency to represent Awka because I'm resident in this place, I can do that. It is within my right as a citizen. But that might embarrass the sensibilities of indigenes, and that might raise some questions. So, but if we are discussing legality and the rights of people of Igbo extraction who are living in Lagos, they are entitled to the politics and to other privileges that has been guaranteed by the Constitution of Nigeria. So, but if we are now talking about people being sensitive to the nuances, the cultural differences and other things, that's where we caution people to apply wisdom and to not exercise the full extent of their rights as far as this conversation is concerned. Thank you very much.
Every election victory begins with a good media projection and visibility. For this reason, BAM Interview has created this campaign space for all our political candidates to reach out to Ndigbo and convincingly tell them why their votes should be in your favor. Hurry now, contact the numbers on your screen today. Let's take you a step closer to your victory.
Ẹjọ́, àwọn wo gan ló tiẹ̀ wá fẹ́ gbé Yorùbá land gan tó fẹ́ pé wa mọ́wọ́? Yorùbá ló dé sùn tá jí wọn jí wọn yìí. Ẹ gbà mí, nínú Nàìjíríà wọn Nàìjíríà yìí náà, kí ló dé tó ṣe jẹ́ pé gbogbo ìyà ló máa ń bá wa Yorùbá lára mu? Ṣé ayé ìyà la wá ni? Kí ló dé ta wá ríra wa bẹ́ẹ̀ nípa wa la ní láti máa kókú lọ kárùn-ún gbogbo nǹkan tó bá ti jẹ́ nǹkan burúkú ilẹ̀ Nàìjíríà? Ṣé nǹkan ò ti máa ṣe wá báyìí? Ṣáwa ni ìran kókú lọ kárùn-ún lọ ni ní Nàìjíríà ni? Torí ó ti ń jọ bẹ́ẹ̀ lójú tèmi ni. Tí ò bá wá rí bẹ́ẹ̀, àwọn nọ́dẹ́ náà dé, wọ́n á kick yín, wọ́n á gba yín lórí, wọ́n á tútọ́ sí yín lára, wọ́n á sọ̀rọ̀ sí yín. Nǹkan tẹ̀yìn ò lè sọ sí wọn, wọ́n á sọ sí yín, ó bá yín lára mu. Ìwà ìbàjẹ́, ìwà burúkú tí ẹ̀yin ò lè lọ ṣe lọ́dọ̀ wọn, wọ́n á wá ṣe ní gímú yín. Ẹ gbúdọ̀ sọ̀rọ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn olórí burúkú ọmọ àlè àárín wa, wọ́n á ní kí ló dé ta ṣe ń sọ̀rọ̀ sí wọn. Òkè Ibo ló tún dìde ìsìn, ẹ̀yin náà gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Wọn ò mú ọ̀rọ̀ yìí ní kékeré. A máa ń pe ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Gbogbo nǹkan màlẹ́ máa ń mú ní tẹ̀tẹ̀rẹ̀. Ó dìgbà tí nǹkan bá bàjẹ́ mọ́ yín lọ́wọ́, kò dẹ̀ sí anybody tó ready àti ìjà fún àtúnṣe. Kí nǹkan má bàa bàjẹ́ jù, kó má bàjẹ́ ju bó ṣe yẹ lọ, lèmi ṣe máa ń pariwo. Èmi ò ní hatred sí any tribe kankan ní Nàìjíríà. As a matter of fact, ọmọ Yíbò tá a fẹ́, ó wà nínú family mi, ṣùgbọ́n nǹkan tá a bá ń ṣe lọ́dọ̀ wa náà máa bá wa ṣe. Ẹ̀yin náà listen sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ká ẹ lè mọ̀ wípé wọn ò mú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní kékeré. Wọ́n ti ready láti abandon ní ilẹ̀ Yíbò, wọn ò rí túnṣe, agbára wọn ò ká, wọn ready láti build ẹ̀. Bóyá wọ́n ti gbé ilẹ̀ Yíbò ṣépè ní, bóyá wọ́n ti gbére ni wípé kò sí bó ṣe máa build ẹ̀, kò lè wọn ọmọ Yíbò lè jèrè ńlẹ̀ Yíbò. Bóyá ilẹ̀ aṣáko ni tán ti gégùn fún ilẹ̀. God, ìwọ náà, Ilẹ̀ Yorùbá tó jẹ́ pé tó bá dé débẹ̀ tó kún fún wàrà àti fún oyin, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá lẹ́mú nǹkan tẹ́ fi ń tù, tẹ́ fi ń bà tílẹ̀ Yorùbá tó fi pé gbogbo àwọn àjòjì tí ó jẹ́ pé tó bá ti débẹ̀ bọ́n jẹ́ èèyàn, tó bá délẹ̀ Yorùbá, tátẹ́gùn bá fẹ́ sí wọn díẹ̀, wọ́n á jẹ́ èèyàn. Nítorí ẹ̀ àti wá fi wọ́n lára balẹ̀ ju bó ṣe yẹ lọ, bó tilẹ̀ jẹ́ wípé a rí kankan lára wọn nínú meeting tí wọ́n pè yìí o, tó ń sọ tọrọ fún wọn pé ìkọjá àyè lẹ́ ń ṣe. Nǹkan tẹ́ ẹ̀ lè gbà kí another tribe kó wá ṣe fún yín nílẹ̀ yín nílẹ̀ Yíbò, wá ìtàn ṣe fàyè gbà yín nílẹ̀ bòmíì tẹ́ wá ń jó pàlóńgò lórí wọn. Adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yíbò torí ẹ̀ pé tó sòótọ́ ọ̀rọ̀ fún wọn, ṣùgbọ́n síbẹ̀, ṣé wọ́n gbọ́? Ṣé wọ́n gbà? Àwa ara wa láti kó tító láti tú wa ara wa ṣe. Bí àwọn ọmọ Yíbò ṣe múra tán lé fùrù kankan lé wa lórí nílẹ̀ Yorùbá, ìjọ ọmọ Yorùbá wo ìwọ tó máa ń gbèjà wọn gbogbo ìgbà? Ọmọ Yorùbá wo náà bí ire tó ti rí tán kóra wọn jọ, both home and abroad, tí wọ́n ń discuss lórí ilẹ̀ Yíbò àbí every other tribe ńlẹ̀ Yorùbá or every other region, wípé òkè, báwo làwọn ọmọ Yorùbá ṣe máa làmìlaka tá máa fọwọ́ lálẹ́ ńbẹ̀, tó jẹ́ pàwọn la máa máa pàṣẹ ńbẹ̀ lórí àwọn tá a bá ń bẹ̀? Ìjọ wo lẹ̀yin ọmọ Yorùbá ṣe? Èmi mọ ìran mi, ẹ̀ ní ṣe láíláí, and you know we will never do that. Kí ló dé tẹ wá fàyè gba irú eléyìí fúnra yín? Ṣé eye service náà lẹ fi báyé ara yín débẹ̀ ni, bàjẹ́ débẹ̀ ni? Torí ìwọ ọmọ Yorùbá tó bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, tó sì ń sọ wípé ẹni ègbé ni ẹ o, a máa máa gbé yín ṣépè o, ọ̀rọ̀ yìí ti dojúrú o. Kí ló dé? Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ, ẹ tún tẹ̀lé mi.
Mo á fẹ́ kí ẹ̀yin bàbá wa tẹ ní mí, tí bàbá mi ọ̀kẹ́rẹ́ bá dé, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ògùn pátá, bẹ́ẹ̀ Òkè Ògùn pátápátá, bẹ́ẹ̀ látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí, ẹ bá kan ṣèpàdé, kan fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa Tóògùn wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bẹ́ẹ̀ mi ṣe dé síta bá jọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, a fẹ́ criminal kankan bẹ̀ mọ́, a nídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mbẹ̀? Máa bọ́ ń gbòòrò kó àwọn gbé náà, kí lè ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìbára kó fara mọ́ ni. Bẹ́ẹ̀ bá ń pẹ́ ń yọ ńgbà tí wọ́n ń tà ń bá wọn fa ń parapá náà, a sì ń ṣe, wọ́n tún ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá bá ti fọwọ́ tì.
Yá, ẹ káàsán, ẹ káàsán ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Àjíǹde ó máa jẹ́ o. Mo kí Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Mo wá kí ládéládé, mo kí lóyè lóyè, mo wá parí ẹ̀, mo kí ìyá mi, àjíǹde ó jẹ́. Yá, ní orí ọ̀rọ̀ tí mo bá wá ní àkókò yìí, Yorùbá pọ̀rọ̀pọ̀ wọ́n sọ́dọ̀wé, wọ́n ní oore pẹ́ àṣìírí gbàgbé, ká má dé ìnà pẹ́nu ṣe rí. Mo fẹ́ yànnà náà kankan fún wa ní ilẹ̀ Yorùbá lénìí ipe Ìbà Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lógun ọ̀fẹ́ o bàbá, bàbá kẹ́ẹ̀pẹ́ nínú owó àti ìlera, àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ìbà Gani Adams, àwọn ní equilibrium nílẹ̀ Yorùbá lénìí fún àwọn agbésùmọ̀mí, àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, tó fẹ́ bà omi àlàáfíà Yorùbá jẹ́ láti ta. Ìbà Gani Adams jẹ́ equilibrium, wọ́n dúró gẹ́gẹ́ bí alátakò fáwọn tó fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ láti inú ilé. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀ lẹ́nìí, nítorí wípé gbogbo nǹkan tí Sunday Igboho Fẹnugba Nation ń ṣe, gbogbo nǹkan tó pé fẹ́ máa lo àpàṣẹ wá, fẹ́ máa lo pé kò fi nǹkan nílé gbélé àbí nǹkan kan, ó ti wá lo cyber bullying, ó ti fi bully everybody, gbogbo àwọn groups yẹn tí most of them wọ́n ti succumb ipe táwọn bá jáde, táwọn bá ń takò pé báwo ni máa ń ṣe lè máa ṣe báyìí, wọ́n á tag àwọn pé ìlara ẹ̀ làwọn lò, bíi tí wọ́n táwọn camp Ìgbòho ń lò sí àti àwọn olórí burúkú ọmọ Yorùbá kan tí wọ́n ń lò nísìn. Ok, báwo ló ṣe wá jẹ́ wípé táwa bá ṣe nǹkan nínú OPC, tá a ṣe festival, tá a ṣe anything, a máa post nǹkan wa jẹ́jẹ́ láì provoke anybody, bó tó lórí burúkú má ṣàǹfààní Sunday Ọ̀wàlà Fẹnugba Nation Fẹnudáràn, a send àwọn bloggers ẹ̀, in the next 15 minutes orí nǹkan tá a post yẹn, wọ́n á dẹ̀ ti flood ẹ̀, wọ́n á máa sọ̀rọ̀ ẹ bá Gani Adams kọ́ ní Ààrẹ Ọ̀nà Kakanfò àbí nǹkan kan ṣòta ló lè gbarú ẹ̀. Ẹ fi ṣírò ara yín. Àwa ń dákẹ́ fún yín láti jọ́ pèfèlépè ìgbà kó o gbọ́ ṣùtì inú ẹlẹ́gàn ni ó bàjẹ́. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Kí lẹ̀ ń gbé? Kí lẹ̀ sọ gbé jẹ́ mọ́wọ́?
Ẹ wá ṣe gbogbo yẹn, àwa dẹ̀ wo gbogbo láti ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation bóyá ṣe náà nìyẹn tó kàn bọ́ sí àwọn glory tí ó yẹ kó gbà, ó gbà, ó sì bẹ̀ fi malign ààrẹ Gani Adams. Ó dẹ̀ fi ṣe. Ṣé wọ́n lè gbàrú ẹ̀? Irú nǹkan tó ti sákàtà OPC àti Ìbà Gani Adams, ṣé wọ́n lè gbà nínú ìdá 10 kan pín ìdá kan, kan pín sí 10? Ṣé wọ́n lè gbàdá kan nínú ẹ̀? Àti gbogbo ẹ̀yin ibi òbílẹ̀ jẹ́ ilẹ̀ Yorùbá tó máa padà fètú ẹ̀jẹ̀ ń ṣètùtù lẹ̀ gbẹ̀yìn ni, ṣé ẹ lè gbárù ẹ̀? Ẹ wá ń sọ pé wá ń yẹ pé ìlà orí burúkú wo. Ẹ̀yin àtọ̀lé òṣì, ẹ̀yin òpònú òní, ẹ̀ ní jèrè, ẹ̀yin àtọ̀lé ayírádà yìí. Wọ́n ń ṣe lára ta ni without provoking you guys. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí ń gbòòwò ń tà ti ṣe gbogbo irú ibi tí wọ́n ti máa ń lo àwọn apàṣẹ, àwọn tó jẹ́ pé wọ́n máa pàṣẹ kónílé gbélé, táwọn bá gbélé ṣe báyìí fún wọn, òun ló fẹ́. So ó wò pé ta ló lè checkmate òun? Ó mọ̀ pé Ìbà Gani Adams ni. So he is trying to cyberbully Ìbà Gani Adams and the OPC láti succumb, but táwọn míì bá lè succumb, not we. Ẹ̀kíní kẹ̀bẹ̀, kejì kẹ̀bẹ̀, ẹlẹ́kẹta yìí àchẹ́ǹjẹ́ tán ni. So now ẹ wá bẹ̀rẹ̀ sí gbé propaganda àbí nǹkan kan. Ẹ you can't cyberbully us for silence. Instead yẹn, a tún máa fún yín fact yẹn. Olórí burúkú yìí fold kò ní yẹ olórí burúkú ọmọ yìí onífúrọ̀ rírùn. Kí ló dé? Ọ̀dà kẹ́ kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ yìí pé wọ́n mọ̀ ọ́n mọ̀ fẹ́ provoke OPC kan lè máa sọ pé wọ́n ń lò la. They know they want to provoke. Àwọn òde provoke ṣá àgbéṣẹ́ ràn yín ni, àgbéṣẹ́ ràn yín. Àwọn ń ṣe àwọn tó ń lo social media láti fi bully yan, láti fi ṣe create content, láti fi tara ẹ. 50,000 kìíní security kìíní fún òṣèlú ló fẹ́ lò wọ́n fún náà. Bó bá ṣe ní òṣèlú, bó bá ṣe ní akọ strength sí ni àwọn olóṣèlú ṣe máa gbowó fún. That is what is working towards. Ọ̀rọ̀ Yorùbá Nation ó dé tó ń bá gbé embargo kúrò lórí ẹ̀, wọ́n gbé kúrò tán, ó yí sí politics. Ó rí i pé politics tí wọ́n ti wọ problem dé, ó ṣe damage control, ó yí sí security. Wọ́n gbogbo èyí náà orí OPC led by Ìbà Gani Adams àti Ìbà Gani Adams náà ló fẹ́ fi gùnkè. Ó lè gùnkè yẹn náà, máa padà rí bọ́gbẹ̀yìn náà ni. Wàá rí bọ́, kò sí bóyá fẹ́ ṣe. Sunday Igboho fẹnugbà nation, ó máa jábọ́ gbẹ̀yìn ni. Tó bá wọn yẹn sọ pé lára ni, I don't bloody care. To hell, kò ní dá fún gbogbo yín.
Tá a bá sọ wípé ọmọ ọkọ yàtọ̀ sọmọ àlè, ó má dàbẹ́ ni wípé ṣe là ń báyàn jà, á sì báyàn jà, ó tó ọ̀rọ̀ pọ́nbélé ni. Torí tẹ bá rọ́mọkọ, ìwọ ọmọkọ ní òmò wù. Tẹ bá sì pàdé ọmọ àlè, ìwọ ọmọ àlè pọ́nbélé lòun náà máa wù ní. Ìkìdá ọmọ ọkọ kò ní gbà kí ilé bàbá òun bàjẹ́ torí òun ló nílé, ṣùgbọ́n ọmọ àlè, bí ilé yẹn ṣe máa bàjẹ́ gan-an, òun ló máa wá. Tá a bá wá sọ̀rọ̀, wọn á wá níṣe là ń fèèyàn kan spite èèyàn kan. Irọ́ o. Ṣé ẹ rọ́rọ̀ bó ṣe dá lẹ́nu ọmọ ọkọ? Ṣe rí bó ṣe lọ sọ́dọ̀ àwọn àgbààgbà tó gbà fún wọn, tí gbogbo wọn dẹ̀ gbà fún, tọ́jọ́ gbà fúnra wọn? Torí pé dátì ẹ̀ mọ̀ lásìkò tá a wà yìí. Greatest Yorùbá race o, àmọ́ra wa, ẹ jẹ́ ká yìn Olúwa. Àmọ́ra wa bàjẹ́ nípa ọ̀rọ̀ ìwà àtiṣe wa la fi máa dá original ọmọkọmọ. Ọ̀rọ̀ tó dé òdélẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn, ó ti ń jẹ́ ká dára wa mọ̀. Ọ̀rọ̀ wípé kọ̀ bọ́ síta wá sọ̀rọ̀, òun display, òun ṣe content, òun ṣoríṣiríṣi, òun kọ́ lọ̀rọ̀ tó wà lẹ̀. Àbí kò yé wa? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ àgbàfẹ́ni tọ́lọ́run bá gbà fún. Ọ̀run gbà fún Ìgbòho tán yányán, ẹ jẹ́ àfún ní support ẹ̀. Ṣé wá rí, mo fẹ́ pe àkíyèsí yín sí kí tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Ìgbòho àti Ìbà Gani. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa history àárín bàbá Fáṣẹ̀hùn, late Fáṣẹ̀hùn tó dá OPC sílẹ̀, àti Ganiyu Ige Adams, mo nídìí yín lásìkò yìí. A dẹ̀ fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo ládéládé, lẹ́gbàlagbà, lọ́kùnrin àtobìnrin, gbogbo ẹ̀yin abiyamọ ilẹ̀ káàárọ̀ oòjíire. Bí Gani Ige Adams bó ṣe gbé ogun ti Fáṣẹ̀hùn tó dá OPC sílẹ̀, tó gba ẹ̀mí, àfìgbà tí bàbá yẹn kú ló tó sinmi, tó wá ń jọba lórí OPC, tó sọ di ti ẹnìkan, the same thing ló fẹ́ gbé ti Ìgbòho, fẹ́ pa Ìgbòho mọ́ yín lọ́wọ́ ni o. Tó bá jẹ́ original ọmọ ọkọ òun ni Ganiyu Ige Adams, èmi ò rò pé ó yẹ kógun le tó báyìí o. Tẹ bá ní ká wọlé ká wẹnu ọkọ, àtìgbà tí Ìgbòho ti gba freedom ní February, àwa sọ fún Ìgbòho kó má dá sí ọ̀rọ̀ Gani, kó fi Gani lọ́rùn sílẹ̀, kó má tiẹ̀ sọ̀rọ̀ lọ sí side wọn. Afẹ́ni tó bá fẹ́ ṣe ẹlẹ́dàá Ìgbòho ló máa sọ wípé Ìgbòho sọ̀rọ̀ lọ sọ́dọ̀ Gani. Gbogbo bí Ganiyu Ige Adams bó ṣe ń ṣe fídíò lójoojúmọ́, ẹ bá wa bèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń dúró ṣe Láti bíi 5 years ago tí Ìgbòho ti ń sá kiri, tó ti ń wá freedom ẹ̀ kiri, gbogbo bí Gani ṣe wá múra yìí, ṣe bí information lásán ló máa múlẹ̀. Òun jẹ́ kó yé wa pé information ti dókè Ògùn o, wọ́n ti rally ilẹ̀ Yorùbá kọ́ ọ. Nǹkan tó ń pè sọ́sọ fún ẹ̀sìn nìyẹn o. Information nìkan ló ń múlẹ̀ lẹ́ẹ̀kankan. Kí ló dé tó ṣe máa ṣe fídíò back to back báyìí, kó o ṣe dúró dìgbà tí Ìgbòho gba freedom, ìgbà ẹ ló ṣe mọ̀ wípé ó yẹ kó máa ṣe fídíò? Kí ló dé tó o máa market business ẹ back to back báyìí nígbà tí Ìgbòho tí gba freedom? Kí ló dé tí èèyàn ọmọ OPC ò máa ṣe fídíò back to back báyìí kí Ìgbòho tó gba freedom? Kí ló dé tẹ dúró tí Ìgbòho gba freedom, tẹ wá rí pé bàbá Tinubu fún ní support, gbogbo àwọn ọmọ Yorùbá adúró tì í, ìgbà yẹn lẹ tó ṣẹ̀ wá mọ̀ wípé ó yẹ kẹ́ máa sọ̀rọ̀, ó yẹ kí Gani kó máa wíjọ́, ó yẹ kó gbára pariwo, ó yẹ kẹ́ máa ṣe fídíò back to back? Ẹ má má jẹ́ kí Gani kó tún pa Ìgbòho mọ́ wa lọ́wọ́ bó ṣe pa Fáṣẹ̀hùn. Ẹ má má jẹ́ kí Gani Ìgè kó tún pa ọmọ original, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá bó ṣe pa Fáṣẹ̀hùn. Gani mà ti fi nínú ìwà àti ọ̀rọ̀ ẹnu àti ṣe ẹ̀ wípé òun ò ṣojúlówó ọmọ ọkọ wa, kò sí lára wa. Gbogbo ilé tóun àwọn ọmọ ẹ̀ sọ kiri, òun sogúndogójì, òun ya òkè jábọ́ ní ìgbà tóun jẹ́ Gani, òun kúrú, òun ga, òun jà fún ẹ̀yin ìran ọmọ Yorùbá, òun jà lórí kinní kan, gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yẹn kò kan àwa. Ẹ bá wa fi Ìgbòho kọ́ Gani lọ́rùn, kó má ṣe kíni, kó má pa Ìgbòho, torí ó fẹ́ pa Ìgbòho ní báyìí, ó fẹ́ kí Ìgbòho tún kú bó ṣe pa bàbá Fáṣẹ̀hùn. Àwọn ọmọ Yorùbá ṣẹ̀dẹ̀ mọ̀, ẹ má jẹ́ ká kàn máa sọ wípé irọ́ ni, irọ́ ni, títí tí kìíní yẹn á fi ṣẹlẹ̀. Kàṣẹ wa máa wọ ẹni tó bá ti lọ, ti lọ. A ní spare life kan síbi kankan, extra life kan tá a fẹ́ fún Ìgbòho. The only thing tí mo mọ̀ tá a lè ṣe ni ká rally round ẹ̀ sìn. Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ bá wa pe ìjókòó emergency o, ká ẹ bá wa pe Gani sábẹ́. Nǹkan tí gbogbo àwọn ojúlówó ọmọkọ Yorùbá bó tó mànà bro ta béèrè tán rán mi sí yín lélẹ̀, wọ́n ní ká invite Gani kó fi Ìgbòho lọ́rùn sílẹ̀, kó má pa bó ṣe pa Fáṣẹ̀hùn. Má pa Ìgbòho bó ṣe pa Fáṣẹ̀hùn, ò dẹ̀ lè rí pa. Iṣẹ́ tí ò nílẹ̀ rán Ìgbòho ní Ìgbòho ń ṣe. Nǹkan tó yẹ kí Ìgbòho ṣe, òun ló ń ṣe. Ìrìn tó yẹ kó rìn, ìgbésẹ̀ tó yẹ kó gbé, òun lájọ rí tó ń gbé. Kò dẹ̀ sí irú fídíò tó máa ṣe, Gani àti àwọn ọmọ OPC, kò sí irú èpè tẹ́ máa ṣe fún Ìgbòho tí Ìgbòho máa dá yín lóhùn. Àwa ti sọ fún Ìgbòho, wọn ò gbúdọ̀ dá yín lóhùn, wọn ò dẹ̀ ní dá yín lóhùn títí tí tẹ́ ṣe dig grave ara yín, tẹ́ ṣe para yín, because gbogbo àgbáyé ti wá mọ̀ pé ayé yín ti jóná, ẹ ti wà frustrated. Gani ti fẹ́ kú, ẹ̀mí Gani ti fẹ́ pin. Adẹ̀ ti gbọ́nú ìròyìn, wọ́n ní àwọn tó bá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ń last tó bẹ́ẹ̀ ò ṣe last yìí. Wọ́n ní kí wọ́n fúnra lára ẹ̀ kó lọ sígbà wò. Gani, ó ní o sígbà wò, kì í ṣe Ìgbòho ló máa fi rọrí. Ìgbòho kọ́ ló máa fi rọrí, torí Ìgbòho sọ fún ẹ pé òun fẹ́ lọ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Torí ìkan àwọn ọmọ ẹ̀ ń sìn, wọ́n sọ ó ní ẹ torí Ìgbòho, àwọn blogger wọ́n sọ pé Ìgbòho ló yẹ kó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n kọ́kọ́ fi lọ, ó lóun ò jẹ. Ìgbà tó ti sọ pé òun ò jẹ́ ńgbà yẹn, kò jẹ́ sìn, kò ní interest lórí oyè yẹn, máa jẹ́ lọ. Àwọn ọmọ ẹ tún sọ wípé ṣe ni Ìgbòho gba glory mọ́ ẹ lọ́wọ́. Ìgbòho gba glory mọ́ ẹ lọ́wọ́ o, ìwọ ló para ẹ kú o. Iṣẹ́ tí ìwọ̀nba nǹkan tí Ìgbòho ṣe òní blogger sọ. Gbogbo ilé tí ẹ̀dẹ̀ wá ń gbéṣẹ́ pé wípé ẹ gbogbo blogger ní Ìgbòho tó ń kówó fún. Blogger mélòó ní Ìgbòho mọ̀ tó ń sọ̀rọ̀? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ làwọn blogger rí tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ó tún tẹ̀síwájú, ó ní Ìgbòho fẹ́ sọ ilẹ̀ Yorùbá di sit at home bíi ti Kanu Nnamdi, bó tiẹ̀ dárúkọ ẹ̀. Ẹjọ́ ìgbà tí Yorùbá Nation ń lọ lálálá, tí Ìgbòho yẹ kó ṣe sit at home, ṣó ṣe? Ṣó sọ̀rọ̀ sit at home? Kò síbi tó ti gbà sọ. Kí wá lógun? Ẹ ṣáà ń wá gbogbo nǹkan tẹ fẹ́ fi sokùn sí lẹ́sẹ̀, gbogbo nǹkan tẹ ṣẹ̀ ń ró mọ́ lẹ́sẹ̀ yẹn, gbogbo ẹ̀ làwa ti mọ̀. Gbogbo fídíò nǹkan tí Ìgbòho ti sọ sẹ́yìn wípé òun ò ní gbà tí bàbá Tinubu ò bá dá sí kójọ́ Yorùbá Nation, wọ́n máa pa wọ́n ìgbà kan àwo kan, tẹ̀sẹ̀ ń replay. Bàbá ti gbọ́, wọ́n ti gbàǹgbà náà, wọ́n dẹ̀ ti forgive ẹ̀. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ni wọ́n láwọn ò bínú sí i. Wọ́n mọ̀ pé ìfẹ́ ilẹ̀ Yorùbá ló ní, ìtara ilẹ̀ Yorùbá ló mú sọ̀rọ̀ tó sọ. Gbogbo wọn tó sọ̀rọ̀ sí ìgbà náà, mélòó náà ti wá lákújẹ tó ti tọ́kúlá? Gani wá bí nígbà tó tún wá tẹ̀síwájú, tọmọ ẹ sọ wípé Ìgbòho ó ní kó lọ recruit àwọn ọmọ ogun 50,000, ó fẹ́ máa fi wọ́n ṣe politics ní highest bidder. Èèyàn tó bá léèyàn lẹ́yìn náà máa ń kówó fún ni politician máa ń kówó fún. Ṣẹ́rí bẹ́ẹ̀ ti rí páyé yín ti bàjẹ́, ọ̀rọ̀ yẹn ò yé yín, ẹ̀ ń shoot ara yín lẹ́sẹ̀. Ìwọ Gani, ìwọ ló sọ pé o ní ọmọ ogun 10 million. Tó bá ní àwọn wo ni politician yẹ kó pé, ìwọ ní. But tí politician bá wá fi 5 million ọmọ ogun àti wọ́ sílẹ̀ tó ní nǹkan ogun tí wọ́n wá ń pe 50,000, ó ti jẹ́ tán lẹ̀ Yorùbá. Wọn ò rí ti ẹrò mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní kó lọ kú dànù. Wọ́n lọ ti jẹ́ tán, ìwọ̀nba owó tó ti make ó ti tó. Ìwọ ló sọ wípé Yorùbá ò ṣe é kú fún. Oní Yorùbá ń tì ẹ́, inú ló fi ń gbé wa ṣépè.
Gbogbo ẹ̀ ló fẹ́ nára ẹ̀ sọ tá a gbọ́. Àwọn ọmọ ẹni kò sí gbogbo bọ́n bá ṣe pa ọmọ ilẹ̀ Yorùbá tó kí Fúlàní terrorist kó gba gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ò ní kankan tó fẹ́ ṣe. Kí ló dé tẹ wá ń pariwo mọ́ Ìgbòho? Kí ló dé tẹ wá ń fogun mú Ìgbòho? Kí ló dé tẹ wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé Ìgbòho ló dì yín lọ́wọ́ mú? Ṣe bọ́ ọmọ Ondo State ló pera ẹ̀ Gani tíbẹ̀ lọ bẹ̀rẹ̀ náà, ṣe bí ogun terrorist ń jà wọ́n bẹ̀. Èkìtì sì wà bẹ́ẹ̀, ọmọ àwọn ẹ̀dọ́ oníyọ̀ wọ́n kó àwọn èèyàn láti ṣọ́ọ̀ṣì lọ́bẹ̀. How many months sìn wọ́n rí kankan ṣe? Gani lí síwájú ogun bíi ti Ìgbòho, kó gbé drone, kó káwọn ọmọ OPC ẹ lọ́ọ̀bẹ̀, kó ṣe fídíò, kó wá wò nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Àwa náà pariwo tí governor bá sọ wípé irọ́ ló pa, kó má ṣe nǹkan tó ṣe àbẹ́ fẹnu sí ẹ fi Ìgbòho lọ́rùn lẹ̀. Wọn kì í fi kanra ìta má jẹ́. Ìwọ náà ń lò wọ́n fún politics, ó dẹ̀ rán wọn níṣẹ́, òun pín wọn fún àwọn politician kan máa ṣe, kan máa ṣọ́ wọn, òun fi wọ́n gbowó salary. Èyí tó fi ṣọlọ́dẹ, ó fi ṣọlọ́dẹ. Ṣe bó gbé Obi wá ní 2023 tó ní ìwà àti àwọn ọmọ ẹ, àwọn 5, 10 million ọmọ ogun ẹ, olóòbí lẹ máa tò sẹ́yìn ẹ̀, ó ṣe camera. Mo dẹ̀ ti sọ fún ẹ lọ́dún náà, mo ló ti para ẹ, kò sí ọ̀nà àbáyọ fún ẹ mọ́. Orísun problem ẹ nìyẹn. Mo ti ní kó lọ jẹ́wọ́ fáwọn boys ẹ. Òbí ni kó lọ bá. As of Yorùbá land, wọ́n ti yọ ẹ́ sẹ́tẹ̀, minus ló bá dé. Ó kàn máa pariwo ní tó fi máa ṣígbáwò. Fìgbòho lọ́rùn lé, Ìgbòho kó bá ẹ, kò rí tiẹ̀ rò. Ṣe ti rí nǹkan tí Ìgbòho sọ ń bẹ̀? Ṣe ti rí pé ọmọ kọ́ yàtọ̀ sọmọ àlè? Kò jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó èkókókó ni mò ń jẹ́. Ẹ má bínú o pẹ̀lú dress o, mi ò ṣe àyálẹ̀ o, ẹ má bínú o. About 1,000 people ló ti kú lórí ọ̀rọ̀ yìí tì í ní France, ní Spain more than 200 people, ní Germany báyìí. Àwọn ọlọ́pàá wa ṣe ni wọ́n da omi omi ní everywhere ní gbogbo city báyìí, non cool everybody off. Gbogbo bó ṣe lọ, ìtì ẹ ti pọ̀ jù. Bear with me. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára kó owó èkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi like, bá mi thumb up, drop your comment, kó sì bá mi share. Ṣó ti bá mi subscribe? Ó yá, bá mi subscribe, bá mi pe family and friends. Ó yẹ subscribe. God bless you as you do so. Ire o, káàbíìtì.